Mo ti ṣetán láti bá gbogbo ọmọ orílẹ̀-èdè yìí ṣiṣẹ́ pọ̀, Tinubu ló sọ bẹ́ẹ̀. Bí ọ̀rọ̀ tó ń jáde lẹ́nu ààrẹ orílẹ̀-èdè yìí tí wọ́n ṣẹ̀ṣẹ̀ dìbò yàn nínú ètò ìdìbò ilẹ̀ yìí tó wáyé lọ́jọ́ 25 oṣù kejì ọdún yìí, Aṣíwájú Bọ́lá Ahmed Tinubu, bá jẹ́ òótọ́, á jẹ́ pé gbogbo nǹkan kò ní pẹ́ dáa lórílẹ̀-èdè yìí nìyẹn o, nítorí èèkàn olóṣèlú tó fìlú Èkó ṣebùgbé náà ti sọ pé gbàrà tóun bá ti dórí àlééfà tán lọ́jọ́ 29 oṣù karùn-ún ọdún yìí lòun yóò ti nawọ́ ìfẹ́ sí gbogbo àwọn olóṣèlú tí wọ́n ń bínú pátá pé kí wọ́n jẹ́ káwọn jọ ṣèjọba ọ̀hún ni kí gbogbo nǹkan lè lọ gẹ́gẹ́ bó ṣe tọ́ àti bó ṣe yẹ lórílẹ̀‐èdè yìí. Tinubu sọ̀rọ̀ yìí di mímọ̀ nínú ọ̀rọ̀ àkọ́sọ rẹ̀ láti fi kí àwọn ẹlẹ́sìn mùsùlùmí kú ti ayẹyẹ ọdún ìtúnu ààwẹ̀ tí wọ́n ṣe lọ́jọ́ Ẹtì Friday, ọjọ́ 21 oṣù kejì tá a wà yìí. Nínú ọ̀rọ̀ rẹ̀ ló ti gba gbogbo àwọn ọmọ orílẹ̀-èdè yìí níyànjú pé kí wọ́n ṣiṣẹ́ takuntakun láti gbé ohun rere ṣe fún ara wọn àti fún orílẹ̀-èdè yìí lápapọ̀. Ó ní pẹ̀lú báwọn ẹlẹ́sìn mùsùlùmí gbogbo ti ṣe lo àkókò ààwẹ̀ tó parí ọ̀hún láti fi gbàdúrà fún ara wọn yìí, ó jẹ́ ọ̀kan pàtàkì lára ìdí tí Ọlọ́run Ọba Allah pàápàá ṣe ṣàgbékalẹ̀ oṣù Ramadan ọ̀hún fún gbogbo èèyàn pátá. Jagaban, gẹ́gẹ́ báwọn kan ṣe máa ń pè é, ní ìgbà ọ̀tun rèé tí a ó ṣe ohun gbogbo lọ́tun kí orílẹ̀-èdè yìí lè nílọsíwájú dáadáa ju ti àtẹ̀yìnwá lọ. Èmi pàápàá ti ṣetán báyìí láti fọwọ́sowọ́pọ̀ pẹ̀lú gbogbo àwọn èèyàn pátá, ìbáà jẹ́ ọkùnrin tàbí obìnrin, onílé àti àlejò, ọmọdé pẹ̀lú àgbàlagbà. Kókó ohun tó jẹ mí lógún jùlọ báyìí ni bí màá ṣe sin orílẹ̀-èdè yìí tọkàntọkàn. Èyí jẹ́ ìlérí tí mo ṣe ṣáájú kí wọ́n tó dìbò yàn mí sípò náà tí màá sì mú ṣẹ pátápátá, gẹ́gẹ́ bó ṣe wí. Adéwálé Adéoyè ló ṣàkójọ ìròyìn yìí fún iléeṣẹ́ tẹlifíṣàn Aláròye Online. Faith Adébọlá ló kà á sétí ìgbọ́ yín.